Mo sì ní ẹ̀bùn kékeré kan tí mo fẹ́ fún yín torí àìlọ sílé àgbà lọ́wọ́ òfo.
Òótọ́ ni, òótọ́ ni. Ẹ ṣé.
Kábíyèsí, ẹ má bínú pé ó kéré kábíyèsí. Ẹ má bínú pé ó kéré.
Yóò dà fún yín.
Àṣẹ kábíyèsí.
Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ mà ṣe é. Àmọ́ mo yọ̀ǹda ẹ̀bùn yín. Bẹ́ẹ̀ ẹ ṣé, ẹ ṣé.
Kábíyèsí, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀bùn látọkàn mi wá ni.
Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ jáwọ́ nínú ìwà burúkú, ìwà àbàmì tí ẹ̀ ń wù. Alàgbà Bámidélé.
Kábíyèsí.
Ẹ jẹ́ kí n rán yín létí. Kò sí ẹnikẹ́ni tó lè fi mí ṣe ibi níbí yìí o. Bẹ́ẹ̀ ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ dánwó ẹ̀wò, iná Ọlọ́run yóò jó ẹni bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo fẹ́ yín.
Kábíyèsí, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi. Ṣé irú mi ò wá sí ọkọ ìlú níbi ni nígbà tí èsè pórí mi burú?
Kí orí yín yẹn kó má bàa wá burú, n ò fẹ́ ẹ̀bùn yín. Bẹ́ẹ̀ ni, mo yọ̀ǹda ẹ̀. Tí ẹ bá dẹ̀ wá mind, tí ẹ bá mind, ó ní nǹkan tí mo ṣe lọ́wọ́ nínú ilé. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, kábíyèsí,